Ẹ kú déédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Oòduà gbè wá kò ní gbọ̀dàlẹ̀, àní ṣìjẹ bẹ́ẹ̀ là ní ṣìmu, àní kó sí pápẹ́ ayé o. Ṣé gbogbo wa náà la ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ní ìjọba ìbílẹ̀ kan níbẹ̀, níbi tí wọ́n ti jí àwọn èèyàn kan ní ṣọ́ọ̀ṣì, 177 èèyàn, tíjọba tún fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ pé kí wọ́n má lè sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pa wá lẹ́nu mọ́ pé ká má lè béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá níbí, tí wọ́n ń pa àwọn àgbẹ̀ wa mọ́nú oko tí wọ́n ò fẹ́ ká sọ̀rọ̀, tí wọ́n ń pa àwọn ọmọ Íbò lẹ́nu mọ́ kó má sọ̀rọ̀. Ṣé ẹ ti rí i pé kò síbi tí wọ́n ti ń kóyán alẹ́ báyìí? Orílẹ̀-èdè yìí, tá a bá ṣọ́ra, k'Ọlọ́run má jẹ́ kó dàbí ti Uganda nígbà tí ọkọ̀ rule fún 40 years. Àwọn kan fẹ́ sọ orílẹ̀-èdè yìí di family property wọn. Wọ́n fẹ́ sọ di property family wọn. Torí wípé ojoojúmọ́ nìwà ìjínigbé, ìpànìyàn ló ń pọ̀ sí lórílẹ̀-èdè yìí. Òun la ṣe ń béèrè fún òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa like ẹ̀. Òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire, òun ni kẹ́ jẹ́ ká béèrè fún. A tí ì rí gbọ́ nínú record bóyá ní ilẹ̀ káàárọ̀ oòjíire o, bóyá wọ́n tiẹ̀ ti kó èèyàn 50 lọ ní ṣọ́ọ̀ṣì níbì kan lẹ́ẹ̀kan náà. A tí ì rí, Ọlọ́run kẹ̀ ní jẹ́ ó ṣẹlẹ̀. But kójú má ríbi, gbogbo ara òun lògùn ẹ̀. Ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀ ká lè tẹ̀síwájú nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn afẹ̀míṣòfò yìí, wọ́n ń pọ̀ sí lójoojúmọ́ ni. Wọ́n ń pọ̀ sí ní ojoojúmọ́ lórílẹ̀-èdè wa yìí ni. Torí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí gìrì, ká ro ọpọlọ wa, ká rorí, ká mọ̀ pé ilé ti tó lọ. Because ọmọ aládé ni wá, kì í ṣe ọmọ ẹrú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ ká wá lọ síwájú òmìnira wa, ọ̀tẹ̀ là ń dì. Ìyá Onítìrí yẹn gbé tiẹ̀ jáde. Àwọn kan náà tó lọ kó sí pápẹ́ lọ́ndì 25 ọdún tá a ṣe lọ yìí tí wọ́n kó. Kí Kẹ́hìndé Kọ́láwọlé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá share program yìí. Ẹ bá love, ẹ bá like, ẹ káàbọ̀ sórí ètò. Nítorí wípé ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀. Nítorí wípé ibi tá à ń lọ, ibi tá à ń lọ kò jìn tí a bá ti fìmọ̀ ṣọ̀kan. Àìfìmọ̀ kan ṣọ̀kan wa ló kó wa sí wàhálà tá a kó sí. A ní fara wa dénú. Àwọn Yíbò, àwọn yẹn wá ra family house. Tó òyìnbó yẹn tẹ̀ ra family house, wọn ò jíyàn gbé. Àwọn bandit Fúlàní, àwọn yẹn sọ ìwà ìjínigbé, wọ́n sọ di iṣẹ́. Àwa fúnra wa, àwa mú ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun, àwa mú yẹn níṣẹ́. Wọ́n dẹ̀ ní bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ bẹ̀.
Ògiri tí ilẹ̀ Yorùbá ti wá lanu báyìí, àwọn aláǹgbá tí ń kó wọbẹ̀. Ẹ máa gbọ́ ọmọ òpònú Yàyà Gàmbàrí nígbà tó máa sọ̀rọ̀, ó ní kí wọ́n máa pe Ìlọrin ní Ìlọrin Àfọ̀njá mọ́, kí wọ́n máa pe Ìlọrin Gèrè Álímì. Mo kàn mọ̀ pé tó bá jẹ́ ọ̀tẹ̀, ọ̀nà àìlẹ́tọ̀ọ́ òun ló fi gba ilẹ̀ Ìlọrin lọ́wọ́ ìran Yorùbá. Lágbára Ọlọ́run Elédùmarè máa gbẹ̀tọ́ wa fún wa padà, máa gbà padà. Ìlọrin yẹn a máa gbà padà. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ fọ̀tẹ̀ sílẹ̀ o. Àtẹ̀ríṣẹ́ tí àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Oǹdó àti Èkìtì tí wọ́n ń ṣe. Táwọn stéètì tó kù ilẹ̀ Yorùbá bá lè múra sí i, wọ́n máa ṣe bẹ́ẹ̀ kó bá dáa. Ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀ lásìkò tá a wà yìí. Ìlọsíwájú òun ni kẹ́ fẹ́ ká kẹ́ jẹ́ ká wá, ká forí burúkú sílẹ̀. Torí wípé ibi tá à ń lọ ibi tá à ń lọ ò jìn rárá. Ibi tá à ń lọ ọ̀nà ò jìn, ibi tá à ń yà sí ló pọ̀. Èèyàn tó ń jà fómìnira kò ń rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ ń jà fómìnira wọ́n ti yà síbòmíì, mi ò kẹ̀ dá wọn lẹ́bi. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń jà fún náà wọ́n padà ń dá wa lẹ́bi ni. À ń gbàwẹ̀ nítorí yín, ẹ̀yin ń jẹ ọ̀sán. Ẹ máa wí sí ẹ, àwọn Ìgbòho yẹn fẹ́ dà lórí ni ẹ. Ẹ jẹ́ káwa náà bọ́ sórí TikTok, orí Facebook, orí gbogbo social media. Ká bẹ̀rẹ̀ 30 state challenge kí wọ́n free Ìgbòho. Kọ́ free Ìgbòho. Sunday Ìgbòho, ẹ̀tọ́ wa ló ń jà fún. Ẹ̀tọ́ ilẹ̀ kóòtù òjíire òun ló ń jà fún. Ẹ jẹ́ ká béèrè fómìnira wọn. Tí Sunday Ìgbòho nísìnyí tó bá dé sí tó bẹ̀rẹ̀ sí ní pọ́nwó, àárí gbogbo àwọn èèyàn kan, ẹbí Ìgbòho ni mí, ọmọ ìlú ẹ̀ ni mí, ọmọ ilé kan náà ni wá. Àárí inú wọn kọ́ bọ́ta kọ́ ṣe protest pé kọ́ free Ìgbòho. Ọwọ́ epo lára yé ń bá ní ńlá, wọ́n ń bá ní látẹ̀jẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n gbúròó Koiki Media wọn tá ọ̀gá Koiki kí ló tà gbúròó yín, kò séèyàn tó béèrè. Adẹ̀ náà wó òmìnira ilẹ̀ Yorùbá. Everybody wa, ìmọ̀ ara ẹni nìkan ó wá ṣe wá léṣe. Ẹ jẹ́ ká rorí, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú o. Tá bá mọ ibi tá à ń rè, ẹ jẹ́ ká padà sílé o. Torí wípé ọjọ́ kan ọjọ́ kan ń bọ̀, gbogbo nǹkan tá a bá ṣe á dọ̀rọ̀ ìtàn. Ẹ jẹ́ gbogbo wa, ẹ jẹ́ ká lọ ṣara gírí, Ẹ má jẹ́ ká sàsùnpara. Lágbára Ọlọ́run, àní kó sọ́wọ́ o. Ọlọ́run á dẹ̀ fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́kàn balẹ̀ o. Ẹ jẹ́ má gbàgbé láti ṣe ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn fún iléeṣẹ́ Koiki Media, torí iléeṣẹ́ yìí ó yìí dúró tán wípé òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn tó ní ilé ayé. Bó ṣe máa jẹ́ nìyẹn. Wọ́n sì gé.